Yìn lógo fún iṣẹ́ ìyanu ìwọ Jésù ní àṣálẹ́ yìí. Ẹ̀mí ìwọ la gbéga torí pé ó jẹ́ Ọlọ́run fún wa. A yìn lógo fún iṣẹ́ rẹ̀. A yìn lógo fún ọwọ́ ọ̀tún agbára rẹ̀. Ẹ̀mọ́ Ísírẹ́lì gba ọpẹ́. Ẹ̀mọ́ Ísírẹ́lì gba ìyìn. Ìwọ la gbéga fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ìwọ la gbéga fún ohun tó máa ṣe ní àṣálẹ́ yìí. Ẹ̀mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́, Olúwa gbà yìn. Bàbá bá ṣe gbé ojú wa sókè sí ọ. Bàbá, àwọn ènìyàn sì tọ̀ ọ́ wá. Jésù, járí ọ. Járí ọ ní ògo àtagbára rẹ̀. Járí ọ ní ẹwà rẹ̀. Járí ọ ní agbára rẹ̀, bàbá. Ọwọ́ ìṣẹ́gun rẹ̀ jáde. Ọwọ́ ìdáǹdè rẹ̀ jáde. Nínú rẹ̀ lógo. A ó sì máa gbé ọ ga. A ó sì máa yìn ọ́. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àtagbára wa. Àmín. Ọba Ọlọ́run bẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ńlá èyí tí Ọlọ́run ṣe fún wa yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá èyí tí Ọlọ́run ṣe nínú ayé wa. Ẹ ká dúpẹ́ oore gbogbo, oore gbogbo, oore gbogbo lórí ayé wa, oore gbogbo nínú ilé wa. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run fún ètò rẹ̀ fún wa sẹ́, fún àǹfààní ńlá èyí tá a rí gbà, fún oore ọ̀fẹ́ tó dájú fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó lágbára lórí ohun gbogbo. Let's exalt him, let's magnify him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun tí ó ṣe. Let's thank him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run nínú ayé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ilé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run nínú iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run nínú ilé wa, nínú ayé ọmọ wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run nínú ọ̀nà wa gbogbo. Pé ẹni máa Ísírẹ́lì, á fi ọpẹ́ fún ọ. Ìwọ la ní, ìwọ la gbẹ́kẹ̀lé. Thank him for his love. Ẹ ká dúpẹ́ oore yìí, oore tí Ọlọ́run ṣe lórí ẹbí, lórí ará, nínú ilé, lẹ́nu iṣẹ́, ní gbogbo ọ̀nà. Let's thank him, let's exalt him. Ẹ ká fẹ̀mí ìmoore Ọlọ́run hàn yìí o. Olúwo ṣe. Ọlọ́run, mo dúpẹ́ o. Father, I thank you. Ọlọ́run, mo yìn ọ́. Father, I thank you. Ọlọ́run, mo gbé ọ ga. Father, I thank you. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Father, I thank you. Ọlọ́run, mo fi ìyìn fún ọ. Father, I thank you. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Father, I thank you. Ọlọ́run, mo fi ìyìn fún ọ. Father, I thank you. Let's exalt him. Let's magnify him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó jẹ́ ibi ìsádi wa. Ọba tó jẹ́ ibi ààbò wa. Ẹ̀mọ́ Ísírẹ́lì tó jẹ́ bí agbára wa. Olùgbàlà, ó ṣé o. Ó ṣé lórí ilé wa sẹ́. Ó ṣé lórí ọ̀nà wa. Ó ṣé lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe. Ẹ ká dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe. Ẹ ká dúpẹ́ fún ìrànlọ́wọ́ tá a rí gbà. Ẹ ká dúpẹ́ fún àánú tó yí wa ká. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà, ó máa ṣe o. Olùgbàlà, ó ṣé o. Olùgbàlà, ó ṣé o. Olùgbàlà, ó ṣé o. Ọlọ́gbọgbọrọ máa ṣé o. Ẹni wọn Ísírẹ́lì, ó ṣé o. Ẹni tó ní wá, ó máa ṣé o. Ẹni wọn Ísírẹ́lì, á yìn ọ́. Olúwa máa ṣeun fún oore rẹ̀. Olúwa máa ṣeun fún àánú rẹ̀. Olúwa máa ṣeun fún ìbùkún rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí, ó ṣé o. Ọlọ́run, á yìn ọ́ fún oore ńlá. Ọlọ́run, á yìn ọ́ fún àánú ńlá. Ọlọ́run, á yìn ọ́ fún agbára rẹ̀. Ọlọ́run, á yìn ọ́ fún ògo rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank him, worship him, exalt him, magnify him. Thank him for grace. Thank the Lord for love. Thank the Lord for his spirit. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. A dúpẹ́ lọ́wọ́ rẹ, bàbá. Olúwa, dúpẹ́ lọ́wọ́ rẹ, bàbá. Olúwa, yìn ọ́ fún iṣẹ́ oore gbogbo. Olúwa, yìn ọ́ fún àǹfààní gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Ọba tó jẹ́ ibi ìsádi fún ọ. Ọba tó jẹ́ ibi ààbò rẹ fún ayé wa. Jésù ṣé o. Lord, we thank you for your faithfulness. Ọlọ́run, a yìn ọ́ fún àánú rẹ. Ọlọ́run, a yìn ọ́ fún ìgbẹ́kẹ̀lé rẹ. Ìkàtáyà bàtà nínú ìwọ Jésù. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord, that you are a place of our refuge, our place of strength, our place of power. Ọlọ́run, a yìn ọ́, a dúpẹ́ oore, a dúpẹ́ oore lórí ọmọ o. Lord, we are here to say thank you to you. Ọlọ́run wa wá ní àṣálẹ́ yìí láti sọ pé ẹ ṣé o, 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 ẹ ṣé o. Dúpẹ́, thank him, appreciate him. Lord, we are here to say thank you to you. Lord, we are here to say thank you to you. Lord, we are here to say thank you to you. Lord, we are here to say thank you to you. Lord, we are here to say thank you to you. Jehovah God, we are here to say thank you to you. In the name of Jesus, Lord, we thank you. Lord, we bless you. Lord, we honor you. Dúpẹ́ orí Ọlọ́run. Dúpẹ́ àánú Ọlọ́run. Ẹ ká dúpẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run. Dúpẹ́ ìyanu Jésù ní gbogbo ọ̀nà, ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ ibi ìsádi fún wa. Ibi ààbò wa. Ibi ìpèsè wa. Thank you, Lord Jesus. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. O ṣé, o ṣé, o ṣé. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé. Jésù o ṣé. Jésù o ṣé. Dúpẹ́, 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 dúpẹ́. Jésù o ṣé. Jésù o ṣé o. Ọlọ́run o ṣé o. Ọlọ́run a yìn ọ́. O ṣé Jésù fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o. Bàbá, dúpẹ́, o ṣé Jésù fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o. Bàbá. O ṣé Jésù fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn. Ó yá, dúpẹ́ sẹ́ bàbá o. O ṣé Jésù fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o. Bàbá. O ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, àwa ó yìn ọ́ o lórí oore ọ. O ṣé Jésù fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o. N ó yìn ọ́ o, bàbá. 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 O ṣé o, o ṣé Jésù fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ńlá tó pọ̀ nípa ìtagbára yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí, o ṣé o. Ìwọ ni mo wá gbé ga. Ìwọ ni mo wá fi fún. Ọlọ́run mi tí ń gbé níbi gíga. Ìwọ ni mo wá gbé ga. Ìwọ la wá gbé ga, bàbá mi. Ìwọ ni mo wá gbé Gbéga. Olúwa la wá gbéga. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fi ìfúnṣẹ́ o. Ọlọ́run mi tó gbé níbi gíga. Ìwọ ni mo wá gbéga. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún bó ṣeun, sọ fún bó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún bó ṣeun, sọ fún bó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún bó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún bó ṣeun, sọ fún bó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún bó ṣeun, sọ fún bó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún bó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ fún àǹfààní látàrí yìí. Jésù ò ṣeun. Ọba ńlá tó pọ̀ nípa agbára. Thank him. Kìnìún ẹ̀yà Júdà, yìn ọ́ lógo. A dúpẹ́ fún oore gbogbo. A dúpẹ́ fún àánú gbogbo. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ gbogbo. A dúpẹ́ fún gbogbo ìyanu yìí. Thank him. Begin to appreciate him. Give that glory to him. Give that honor to him. Give that worship to him. Give that love for him. Olúwa ṣeun fún oore rẹ̀ nínú ayé wa. Olúwa ṣeun fún àǹfààní ìgbàlá ọkàn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí òjò dàrú, ọba tí òjò bàjẹ́. Let's exalt him. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí ní gbogbo ọ̀nà gbogbo. Ó ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún àǹfààní ńlá, àǹfààní oore. Thank him. Jésù ṣeun. Aládìwúrà ó ṣeun. Ọba ìgbàlà ó ṣe. Ọba ìgbàlà yìn ọ́. Adúró tí ẹni ó ṣe. Adúró tí ayé mi ó ṣe. Adúró tí ìpín mi ó ṣe. Adúró tí ayé àwọn ọmọ mi ó ṣe. Lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ́ yìí. In any area where you are. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní thank him. Olúwo ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa tá gbà sọ fún Ọlọ́run. Gbogbo mo ti ṣẹ̀ sí ọ. Èyí tí ń jẹ́ tí ìfi ní rí ọ. Gbogbo tí ò ń jẹ́ kó gbóhùn ẹkún mi ní àṣálẹ́ yìí. Gbogbo tí ò ń jẹ́ kó dá mi lóhùn. Gbogbo tí ò ń jẹ́ kí ẹ̀bẹ̀ mi kó tọ̀ wá. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí máa dáríjì lọ́wọ́lọ́wọ́. Ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ̀ṣẹ̀ ìran mi. Ẹ̀ṣẹ̀ mi nínú ọkàn. Ẹ̀ṣẹ̀ ní ìṣe. Ẹ̀ṣẹ̀ mi àtẹ̀yìnwá. Ẹ pé Jésù, ohunkóhun tó jẹ́ bí ẹ̀ṣẹ̀ ẹ ò tó òfin ní gbọ́, ẹ ò tí òfin ní gbọ́ ìbínú ọkàn mi. He said, if I have hidden iniquity in my heart, ìbínú nínú ọkàn mi, èyí tí òfin ní gbọ́ ọ̀rọ̀, tí òfin ní gbọ́ ohùn mi. Lord, forgive. Ẹ pé orúkọ Jésù. Olúwa dáríjì. Ẹni máa Ísírẹ́lì dáríjì. Ẹni máa Ísírẹ́lì dáríjì. Ẹ pé Jésù dára. Pé kí Ọlọ́run dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Olúwa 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 dáríjì. Ẹ pe orúkọ Jésù dára. The Lord God of heaven to forgive every sin that may be. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ pé Jésù. Olúwa dáríjì. Ẹ sọ fún Jésù sẹ́. The Lord God of heaven to forgive those sin in our life. Ẹ̀ṣẹ̀ inú ayé wa. Let's ask the Lord that Lord should forgive every sin in our heart. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì. Àṣedé mi gbogbo. Sọ fún Jésù lọ́wọ́. Bí kí Ọlọ́run kó dá gbogbo ẹ̀ṣẹ̀ jì. Gbogbo àṣedédé.
All my sin, all my iniquity, all my trespasses, all my transgression before you, O God. Ẹ pé Jésù, Ọlọ́run dáríjì. Làkàdóríàmà azàgáyàwá. Ẹ pé Jésù dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Gbogbo àṣídè mi gbogbo, Olúwa dáríjì. Ẹ sọ fún Jésù that Lord God of heaven to forgive those sins, those iniquity, those trespasses, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò jẹ́ kí Ọlọ́run bú jáde, èyí tí ò jẹ́ kí ògo Ọlọ́run farahàn. Let's pray, let's talk to God, God of heaven to forgive us all our sin. Gbogbo àṣírí mi níwájú ìwọ Ọlọ́run, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ẹ pé Jésù sẹ́, àánú Ọlọ́run kó jọba ní ọ̀nà mi gbogbo. Àánú Ọlọ́run kó jọba ní ilé mi. Àánú Ọlọ́run kó jọba ní àdúrà yìí. Àánú ńlá kó jọba. Let mercy speak. Àánú kó fọhùn. Let mercy speak over my life, over my situation. Pray for mercy. Ẹ bèrè fún àánú. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Olúwa ṣàánú fún mi láti gbè mí níjà. Olúwa ṣàánú fún mi láti ràn mí lọ́wọ́. Olúwa ṣàánú fún mi láti tú mi sílẹ̀. Somebody pray for that mercy. Olúwa ṣàánú fún mi ní orúkọ láti lọ pẹ̀lú ìdáláre. Ìkàlà bàbá ó sàtà. Ẹ pé orúkọ Jésù. Jésù rapatoli amamabo ṣàyàbá. Ẹ pé orúkọ Jésù. Ṣàánú fún ayé mi. Ṣàánú lórí ilé mi. Ṣàánú ayé ọmọ mi. Ṣàánú ọ̀nà mi gbogbo. Mọ́lọ́run lánàá ó gbàdúrà. Àánú láyé kó jọba o. Àánú láyé kó tọ̀ wá. Àánú láyé kó jọba. Àánú láyé kó tọ̀ wá. Ẹ pé orúkọ Jésù. Àánú ńlá Ọlọ́run kó jọba. Àánú ńlá Ọlọ́run kó tọ̀ wá. Ẹ pé orúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Àánú Ọlọ́run máa bọ̀ wá ní ọ̀nà mi. Àánú Ọlọ́run máa bọ̀ wá ní ọ̀nà ayé mi. Àánú Ọlọ́run máa bọ̀ wá lórí iṣẹ́ mi. Àánú Ọlọ́run máa bọ̀ wá lórí ọ̀nà mi gbogbo. Ẹ bèrè fún àánú. Olúwa ṣàánú fún mi. Ayé mi ìjọra àánú gbà nínú àdúrà yìí. Ayé àwọn èèyàn ìjọra àánú gbà. Ayé wa ìjọra àánú gbà. Olúwa jẹ́ ká ayé wa kó ra àánú gbà. Ayé àwọn èèyàn ìjọra àánú gbà lórí ọmọ gbogbo. Ẹ pe orúkọ Jésù. Lórí ẹ̀bẹ̀ mi, bàbá, jẹ́ ra àánú gbà. Lórí ẹ̀bẹ̀ mi, bàbá, jẹ́ ra àánú gbà. Sọ fún Jésù sẹ́ kó ṣàánú. Olúwa fi àánú rẹ fún mi lónìí. Mọ́lọ́run lanu gbàdúrà. Orúkọ Jésù. Olúwa fi àánú rẹ lórí iṣẹ́ mi. Àánú rẹ, bàbá, ní orúkọ Jésù. Màtẹ́líàmà ó sáyàbà làkìrìàmà ó ṣàtà làpẹ́ńdò tíkẹ́lẹ́ ó. Ẹ orúkọ Jésù, ẹ bèrè fún àánú. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú lórí ilé mi. Olúwa ṣàánú ayé ọmọ mi. Olúwa ṣàánú lórí ilé mi. Somebody pray. Ṣàánú fún mi. Lè bọ́ra dáyàbá. Bèrè fún àánú yẹn ni. Àánú Ọlọ́run ni o. Àánú Ọlọ́run ni o. Ẹ pè fún àánú. Jésù aláàánú mi. Jésù aláàánú. Jésù aláàánú. Ṣàánú fún mi. Ṣàánú fún mi lónìí. Kó fà mí dìde. Ṣàánú fún mi lónìí. Kó mú mi kó nínú ràkòrò. Ṣàánú fún mi lónìí. Kó mú mi débi ayọ̀ mi sẹ́. Ọmọlọ́run lanu gbàdúrà. Bèrè fún àánú yẹn. Àánú tó ju àánú lọ. Lè kárí àmàmà sí yàrá. Ṣàánú lórí ọmọ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Arábìnrin onìkan ní ọmọ ẹ, ọmọ kan ló bí. Sátánì gbọ́ ọmọ lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n Jésù ṣàánú rẹ̀. Sátánì ò rò pé ẹyọkan yẹn náà ni o. Ẹ filẹ̀, èwo ló kàn? Èwo ló kàn Sátánì pé ẹyọkan ni? Èwo ló kàn Sátánì pé ọjọ́ orí àmọ́ àti dàgbà? Kí ló kàn Sátánì? Èwo ló kàn Sátánì pé èwo ló kàn? Kò báyàn ro. Ogun ayé èèyàn kì í báyàn ro. Ayé àwọn tí níbo? Sátánì agbógun ta ayé ẹni kò ń báyàn ro. Àwọn àti ọjọ́ orí mà ti lọ. Àpò òun nìkan ló mà kú bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n filẹ̀ níbo? Tó kó nìkan torí pé ọmọ kan tó gbé ẹ jẹ́ ká fọmọ yẹn lẹ̀ fún. Ọlọ́run ló ń báyàn ro nǹkan bẹ́ẹ̀ yẹn. Èwo ló kan Sátánì pẹ̀lú ọmọ kan ni, tàbí onìkan ọjọ́ orí lọ, tàbí onìkan ló kù láàárín gbogbo ẹ̀? Ó mà ti ṣe, ó put effort sí o.
Àìpẹ́ ó ti wà nú ẹ̀. Èwo ló kàn? Iṣẹ́ ẹbí ẹ̀ ló fẹ́ ṣe. Ẹ pe orúkọ Jésù sẹ́. Àánú Ọlọ́run alààyè tọ̀ mí wá lónìí. Olúwa, jẹ́ kí n rí àánú gbà lọ́wọ́ ìpòrúkọ ọkàn mi. Olúwa, jẹ́ n rí àánú gbà kí ogun ayé mi kó pòórá. Olúwa, jẹ́ kí n rí àánú gbà kí ayé mi kó dìde lẹ̀. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ wà. Ìwọ àánú tó ju àánú lọ. Ìwọ àánú tó ju àánú lọ. Máa bọ̀ lórí ilé mi gbogbo. Ọwọ́ àánú máa wà lórí ayé mi sẹ́. Ẹ pe orúkọ Jésù yẹn ni. Ọwọ́ àánú tó lágbára máa bọ̀ nínú ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Àánú tó ju àánú lọ. Ó yá, ó yá, ó yá, ó yá. Ara bàbá bò sóńtò yàrá. Láǹtìrì ànándò yàrá. Lẹ́ńsọ torí àmàkùsàtì. Báńgòròbò síkàtà. Ẹ pe orúkọ Jésù. Ìwọ àánú ńlá máa bọ̀ lórí ilé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Lòṣàǹtìrìà rosíntrebo. Ẹ máa rọ̀ ń gbàdúrà sí. Olúwa, ṣàánú fún mi. Orúkọ Jésù, ṣàánú fún mi. Ṣàánú fún ìpín mi kó má bàa jìyà. Olúwa, ṣàánú fún mi kí má bàa bá ilé kú o. Ó ṣàánú fún mi. Orúkọ Jésù, ṣàánú fún mi. Orúkọ Jésù. Ọmọ náà ńlá ló gbàdúrà. Orúkọ Jésù sẹ́, àánú Ọlọ́run ni. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Àdúrà dá. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ká gbà, ṣùgbọ́n àánú ló borí gbogbo ẹ̀ o. Àtàdúrà àtàwọn gbogbo ẹ̀, àánú ni o. Àìmọye tó gbà, àìmọye bẹ́ẹ̀. Àánú náà ló bo, àánú Ọlọ́run ló borí gbogbo ẹ̀. Kò sí ìdájọ́ force Ọlọ́run láti gbà kan lọ́wọ́ Ọlọ́run. I have said to us that Ọlọ́run, you can, even your prayer cannot bring God to submission. Àánú ni, àánú Ọlọ́run ló fi wo ayé ẹ̀ lókè. Àánú ni. Jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà. Jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà. Lórí ọmọ ẹbí wa lọ́lọ́run wa, jẹ́ ń ráàánú gbà. Óyá, óyá, jẹ́ ń ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà. Lórí iṣẹ́ o, jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà. Óyá, óyá, ẹbí wa lọ́lọ́run àánú, jẹ́ ń ráàánú gbà o. Jẹ́ ráàánú gbà o. Jẹ́ ráàánú gbà o. Jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ ráàánú gbà o. Ṣé bí wọ́n lọ́lọ́run wà jẹ́? Óyá, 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 sọ fún Jésù. Jẹ́ ń ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà ní gbogbo ọ̀nà. Jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run wà? Óyá, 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 kó ṣàánú ayé rẹ lórí ọmọ o, lórí iṣẹ́ rẹ o, lórí ẹbí. Ó yá, béèrè fún àánú lọ́wọ́ Olódùmarè. Aláàánú mi, ṣàánú ayé mi o. Aláàánú ayé wa kó ṣàánú lórí ọmọ gbogbo. Kó ṣàánú lórí iṣẹ́ yẹn o, Ọlọ́run. Bàbá, jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà o. Jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà. Óyá, óyá, ṣé bí wọ́n lọ́lọ́run àánú? Óyá, orúkọ rẹ ni ẹ bàbá. Jẹ́ ń ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà.
Èmi wà lọ́lọ́run àánú, jẹ́ n ráàánú gbà. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi. Fi àánú rẹ dá sí ọ̀rọ̀ ayé mi. Olúwa, dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi fún mi. Rájì rẹ ò o ti tiraka, kò sí rájì ṣubú o. Ẹ pọ orúkọ Jésù sẹ́. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi. Ayé mi ń ké pè ọ́. Àánú tọ̀ mí wá lónìí. Àánú Ọlọ́run tọ̀ iṣẹ́ mi wá lónìí. Àánú Ọlọ́run tọ̀ ilé mi wá lónìí. Àánú Ọlọ́run tọ̀ mí wá lónìí. Àánú Ọlọ́run gbé mi dìde. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run gbé mi dìde. Tí ibi tí àánú bá ti fọhùn, kó Ọlọ́run àkọ́ ibẹ̀ ni ìdáláre wà. Àkọ́ dídé ṣe olú ẹ̀ lóore ni. Oyin Ọlọ́run òkè mọ̀ kò deserve, ṣùgbọ́n máa kọ́ ṣàṣe fún ṣá. Mọ̀ pé kò ṣe tó, ṣùgbọ́n máa kọ̀ ṣe fún. Ihun tó ń jẹ́ àánú yẹn, ohun tí yóò deserve ní àánú. Àánú ni pé ó yẹ kó má ṣe, ṣùgbọ́n òkè máa dẹ̀ ṣe. Ó yẹ kó mú àánú nìyẹn. Ohun tí àánú nìyẹn, ibi tí àánú yẹ pé if you want to do something else, but ó change mind yẹ pé ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi. Mọ̀ pé kò yẹ kó dà sí, ṣùgbọ́n àánú bá fọhùn, yóò dà sí fún ọ. Lòdẹ́lì àmàkó parúsàdé ẹ̀ wọ́n lánàá gbàdúrà. Ọlọ́run àánú, gbé mi dìde. Ọlọ́run àánú, gbé mi dìde. Ọlọ́run àánú, ṣìyanu fún mi. Ọlọ́run àánú, ràn mí lọ́wọ́. Ọlọ́run àánú, ń gbogbo agbára tó lòdì kúrò ní ayé mi. Ọlọ́run àánú, gbè mí níjà. Ọlọ́run lanu gbàdúrà. Èrè àmàkó brado sike yàrá. Ọlọ́run, pé Jésù pé kí Ọlọ́run àánú yẹn kó wo ọ̀rọ̀ ayé rẹ, kó ṣàánú fún ọ. Pé kí Ọlọ́run àánú yẹn kó wo ọ̀rọ̀ ayé ọmọ rẹ. Lòlí àbàsí kele bọ̀ ó bẹ́ẹ̀ dá sí. Ọlọ́run àánú, ní orúkọ Jésù, wọ́n yá dá sọ̀rọ̀ ayé mi fún mi. Ọmọ Ọlọ́run àánú lè torí àmàkóta gbẹ̀tọ́ mi fún mi. Ọlọ́run àánú, gbèmí níjà. Ẹ pọ orúkọ Jésù. Lòkà orí àmà ó bradaka lè sontori àmàkù ṣèkélé bò. Ọlọ́run lanu gbàdúrà. Ọlọ́run àánú, ní orúkọ Jésù, fi ọwọ́ agbára ràn mí lọ́wọ́. Ọlọ́run àánú, fọwọ́ agbára fà mí sókè. Ọlọ́run àánú, fọwọ́ agbára ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù, ọwọ́ àánú Ọlọ́run wá mi rí. Ọwọ́ Ọlọ́run àánú wá mi rí lónìí. Wá mi rí kó ń gbogbo ọwọ́ ìyà kù lára mi. Mo ní ẹni tó kọ ìyà mọ́, tí ayé bá kọ májẹ̀mú ìyà mọ́, kò yóò jẹ́ o. Kò bá lówó lẹ́nu kí kó máa ṣe yàfùn yàfùn yàfùn, kó máa ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ máa dùn, kó máa rẹ́rìn. Kò bá wà ní ipò ọlá lónìí, tí wọ́n bá kọ ìyà máa yí ẹ̀, yóò mú lójú dọ́sìn. Hallelujah. Ṣùgbọ́n tọ́rọ̀ Ọlọ́run ní gbọ́n ìyànà lára ẹni. Mo fẹ́ pé apá lára rẹ gangan kò gbìyànjú, èjìká ni èèkàn gan. Tí Ọlọ́run ò bá fi kún apá lára rẹ, kò lè pa nǹkan kan o. Àfi tí Ọlọ́run bá fọwọ́ kún nìkan ló kù. Iṣẹ́ èèyàn gbé iṣẹ́ lè gbé ní gíga. Ọ bàbá rẹ, àìmọye àìmọye tí bàbá ẹ ló lè tàn mí náà pa. Ẹ porúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run mú ìyà kúrò ní ayé mi. Ọwọ́ àánú Ọlọ́run mú òṣì kúrò ní ayé mi. Ọwọ́ àánú Ọlọ́run mú ìyà kúrò ní ayé ọmọ mi. Ọwọ́ Ọlọ́run mú ikú àìtọ́jọ́ kúrò lórí mi. Ọwọ́ Ọlọ́run àánú, ní orúkọ Jésù, mú ìyà kúrò ní ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run àánú lè gáàdì àmà sàtàyàbà, mú òṣì kúrò ní ìran mi. Ọlọ́run, take the hand of God to remove Ikarosotori amakushakayaba. Somebody pray that prayer. Ọwọ́ Ọlọ́run àánú mú ìyà, take away sorrow, take away disappointment. In your mercy, O God, God of mercy, take away disappointment from me. God of mercy, take it away from my life. In the name of Jesus, remove my disappointment. Somebody pray to God. Pé kí Ọlọ́run àánú kó mú ìyà kúrò nínú ayé rẹ̀. Ọlọ́run àánú mú òṣì kúrò nínú ìran mi. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Lift your voice to God. Bá Ọlọ́run sọ̀rọ̀. Makali amasoti aba. Lift your voice, talk to him that you take away disappointment of your life, failure of your life, stagnancy of your life, in the name of Jesus. Ọwọ́ Ọlọ́run àánú mú ìyà kúrò nínú ilé mi, mú òṣì kúrò nínú ayé mi, mú ẹ̀gàn kúrò nínú ayé mi. Lòdèlè ànádò yàrá lòṣùkò porosíkì yàrá.
Ọlọ́run àánú, mú ìyà kúrò nínú ilé mi. Mú ẹ̀gàn kúrò nínú ilé mi. Mú òṣì kúrò nínú ilé mi. Ọlọ́run àánú, Ọlọ́run àánú, Ọlọ́run àánú, Ọlọ́run àánú, mú ìyà kúrò nínú ilé mi ní orúkọ Jésù. Mú òṣì, take away sorrow from me. Take away disappointment from me. In Jesus' name we pray. I want to lift your voice and talk to God. Olúwa, dìde sí agbára tó dìde sí mi. Rise against every power that is rising against your life. Olúwa, dìde sí agbára tó dìde sí ayé mi. Agbára tó dìde tó lòdì. Nínú àánú rẹ, dìde sí i. Gbogbo agbára tí ò fẹ́ kí ìtiraka rẹ kó mú nǹkan jáde. I don't want your effort to bring forth to it after in all this way that you have been trying, gbogbo ọ̀nà tó ti ń tiraka. Olúwa, dìde sí májẹ̀mú tó lòdì sí ìdìde mi. Olúwa, dìde sí ọ̀rọ̀ tó lòdì sí mi. Gbogbo tó lòdì sí ayé rẹ lónìí fún. Ẹ porúkọ Jésù. Ọ̀rọ̀ náà sọ pé àti ohun tá a kọ lòdì, all every handwriting, gbogbo tó lòdì, every contrary thing. Ẹ porúkọ Ọlọ́run kó dìde sí lónìí. Agbára Ọlọ́run kó dìde sí ogun ayé mi. Agbára Ọlọ́run tó dìde sí májẹ̀mú náà. Agbára Ọlọ́run, ask the power of God to rise against every power, every confession èyí tó lòdì sí ayé mi. Ogun ọ̀run, ẹ dìde ní orúkọ Jésù. Agbára Ọlọ́run, dìde sí gbogbo ohun tó lòdì sí mi, gbogbo tó lòdì sí àyíká mi, ní àyíká mi àtàyídà, gbogbo tó lòdì sí ògo mi. Everything contrary to progress in your life, contrary to what you want to do for glory. Ọlọ́run, dìde lónìí lórúkọ Jésù. Màkó torí àwọn Ọlọ́run dìde. Sọ fún Jésù bí kí Ọlọ́run kó dìde kó gbé ọ níjà. Ask God to arise to fight for you. Olúwa, dìde sí ogun ayé mi o. Olúwa, dìde sí àìróorun sùn mi o. Olúwa, dìde ní màwọ́ bá kó ṣàtà. Olúwa, dìde sí májẹ̀mú yẹn. Táàlẹ̀ tí àyà nù ní àmà ó sà. Somebody pray that prayer. Olúwa, dìde sí agbára yẹn. Somebody pray. Sọ fún Ọlọ́run kó dìde nínú agbára rẹ̀ sẹ́. Olúwa, dìde, dìde sí májẹ̀mú tó lòdì sí ògo ayé mi yìí. Olúwa, dìde sí agbára tó fẹ́ dojú rẹ délẹ̀ mọ́ mi lọ́wọ́. Olúwa, dìde sí agbára tó ń pàṣẹ jẹ́. Somebody pray. Gbogbo agbára jíire gbé asọ́rí lòfo. Ọmọ náà lánàá gbàdúrà. Májẹ̀mú má ṣe rere yìí. Májẹ̀mú má rí ṣe yìí. Májẹ̀mú má rọ́nà àbáyọ yìí. Somebody pray and tell Lord, let God of heaven arise against that power in your life, against that spirit in your life, against that power in your life. In the name of Jesus. Orúkọ Jésù, Olúwa dìde, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa dìde, Ọlọ́run mi dìde o. Dìde, ẹlẹ́dàá mi dìde o. Tell God to arise. Dìde o, ògbèjà mi jà, bàbá dìde. Ọlọ́run mi dìde o. Ó yá, sọ fún Jésù. Dìde, Ọlọ́run mi dìde o. Tell him to arise. Dìde, ẹlẹ́dàá mi dìde o. Oyoyoyo, dìde o. Ògbèjà mi jà, bàbá dìde.
Stronger battle in your life. Sọ fún Jésù. Óyá, óyá, dìde. Ọlọ́run mi, dìde o. Dìde. Ẹlẹ́dàá mi, dìde o. Dìde o. Ògbèjà mi ìjà bàbá. Dìde. Ọlọ́run mi, dìde o. Ẹ pe orúkọ Jésù. Ó ní kí Olúwa kó dìde. Ẹ ò dà pé you are telling him to arise. Ìjà kan wà tẹ́ pé o lè dá there's some battle you cannot fight. There's something that you cannot remove by yourself. Hallelujah. There's some battle that you cannot fight. There's something that you cannot confront with your physical strength, where you need the strength of God to do this for you. Àwọn ìjà kan kò ṣeé bá jà. Mo ní ẹ bẹ́ẹ̀ ni, àwọn ogun kan kò ń ṣojú physical fight. Tàbí tó yẹ pé physical fight, ọ̀pọ̀lọpọ̀ ẹ ti nà ọ̀tá yín pa. Gbàdúrà bá fún ní ẹ̀fọ́ tí tó fún ní káfà méjì, yóò lulẹ̀ ní. Ìyẹn kọ́ ni, ṣùgbọ́n ohun tó ń ṣe nínú ayé olú ẹ̀ kò ṣe fojú rí. Even though I've said it, ní Nàìjíríà gan, the law gangan ò fa ìgbà pé nìkan ọ̀rẹ́ nìkan lójú àlá. Àwọn gan wọn to the law, to the book don't really believe it. Pé kí ló sọ pé ó ṣe ẹ́? So kí lè yàn fẹ́ sá sí? And things that always occur in your life. Ẹlòmíì ti mọ ìjákulẹ̀ tó máa ní gbogbo ọ̀nà. Ẹlòmíì ti mọ ìdààmú tó wà ní ayé ẹ̀. Ẹlòmíì ti lọ sí hospital kìíní, lọ sọ́tún kejì, pé àwọn rí nǹkan kan. Hallelujah. Ẹlòmíì mọ pàbó tó ń bẹ nínú ayé òun. Ẹlòmíì sì mọ májẹ̀mú tó wà ní ìran. Májẹ̀mú ìran wà o. I want you to know that ó wà dáadáa. Tàbí Ọlọ́run ló máa mú kó ònú ayé ẹni. Ẹlòmíì fẹ́ sá sá sá, nǹkan tó àfi Jésù ló lè gbà ẹ pé Olúwa gbà mí. Olúwa gbà mí. Dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Mi gbọ́dọ̀ wà lójú kan mọ́ o. I will not be in one circle. Remove me from one circle. Gbà mí, change the story of my. Olúwa, dìde kó gbà mí. Daddy, arise to set me free. Lọ́wọ́ ìdààmú, lọ́wọ́ làálàá, lọ́wọ́ ìbànújẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde kó gbà mí. Kó bá gbà tí yọ ayé mi lẹ́nu wí. Dìde kó gbà mí, kó gbè mí níjà, kó tú mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn òkùnkùn. Àmọ́ àwọn orúkọ Jésù, in that thing that is going on in your life, that what you are, that you are experiencing, there's no answer for it. Ohun tó ń ṣẹlẹ̀ tó ò lésì fún yẹn, mo kọ́ lè àmàkọ́ pàgàgàbà. Ohun tó máa ní gbogbo mọ bẹ́ẹ̀ báwo ló wá ṣe ní ìwọ̀n kò yé mi náà, bó ṣe máa ń wá nìyẹn. Ẹ bí orúkọ Jésù, ó yá, dìde kò rí ànáńdà wó bàró sàdé lè gbogbo tó rú ayé rẹ lójú ní nǹkan tó mọbi tó yà sí. Ẹ pé Jésù. Olúwa, dìde. Arise to fight my battle. Arise to deliver me. Arise to set me free. Somebody pray in the name of Jesus. Arise to set me free in the name of Jesus. Arise to deliver me. Arise, O God. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ilé ìtànú ayé mi. Ìwọ ló mọ tó ń ṣe ọ́. Ìyẹn mo fẹ́ kọ́ lọ́run dì pẹ̀lú. Anything else, God can reveal himself more to you. Ọlọ́run tó lè sọ yàn pé ẹlòmíì ó lè bá nǹkan míì wá, kọ́lọ́run tó sọ ọkọ míì fún mọ ìta. Ó lè ṣẹlẹ̀, ó máa ń ṣẹlẹ̀. Iṣẹ́ ni mo wá wá, iṣẹ́ ló ṣe ń wá. Ilé ìtọ́jú iṣẹ́ lọ́gán wà ní ayé rẹ̀. I mean, it happens sometimes like that. Like you are coming to God for certain things and God is telling you, listen, it's more than what you are thinking. You are still thinking about your job and you think about something else in your life. Ó máa ń ṣẹlẹ̀. Ó lè ṣẹlẹ̀ pé ìyẹn lè bá nǹkan mi wá síwájú Olúwa. Iṣẹ́ mọ́tò yẹn mo fẹ́ rà, àgbà ọ̀rọ̀ mọ́tò lọ sọ. Ilé ìtọ́jú mọ́tò lọ wà lẹ́ o. You know, it happened. But mo fẹ́ kí ilé ìtẹ́ bá wá yẹn kọ́ lọ́run kó yanjú ẹ̀. You know what is going on. Olúwa, yanjú ẹ̀. Ọ̀rọ̀ ayé mi, yanjú ẹ̀. Ọ̀rọ̀ àrọ́mọ bí, ọ̀rọ̀ àrọ́mọ bí, yanjú ẹ̀. Ọ̀rọ̀ àìríhun rere ṣe yìí, ọ̀rọ̀ ìdààmú mi, yanjú ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Wọ́n bè lọ́wọ́ Jésù, bè lọ́wọ́ Bàtúméwù. Ó ní, kí ló fẹ́ kí n ṣe fún ọ? Ohun tó dààmú mi rèé o, kí n lè ríran ní o. Àìríran rẹ̀ ló ké pe Jésù fún. Ẹ pe Olúwa, yanjú ẹ̀.
Olúwa, yanjú ẹ̀. Gbogbo agbára májẹ̀mú tó dó tì mí kò ní yanjú. Gbogbo agbára tó ló ti o, agbára ẹni kó bá mi tẹrí ẹ̀ bá. Gbogbo ohun adó ti ayé ẹni tó ló tì pé mi ní lọ́kọ, pé mi ní rí ibùgbé jókòó ọkọ, ọmọ mi ò ní mú rere jáde. Gbogbo agbára darí. Somebody pray. Tell the Lord to settle it. Ask the Lord to settle that case. I don't know that very thing, but you can tell him. Èmi ò mọ̀, ṣùgbọ́n you can talk to God. Lepronda gadabo. Tell him to settle that case. Ọ̀rọ̀ yìí yanjú ẹ̀. Settle this case. Settle this case. Ikabaro satayaba. Settle this case. Deliver me, O God. Tú mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn ayé mi yìí, lọ́wọ́ ìgbèkùn ayé ọmọ mi yìí, lọ́wọ́ ìdààmú mi yìí. Ó yá, màmá lanu gbàdúrà. Ikorabakota. Ó bá sọ fún Jésù. Lè kórè àmàkàtà. Lè prona ló agbá tó máa ń dẹ ẹlẹ́jọ́ yẹn. That power that always condemn you. I'm talking to somebody. Gbogbo agbá tó ń dẹ ẹlẹ́jọ́. Gbogbo agbá tí máa ń dá ayé rẹ lẹ́kùn. Ní orúkọ Jésù. Ó yá, agbá náà kó ṣègbé. Wọ́n yọ ńlá ló gbàdúrà. Agbá tí máa ń dẹ ẹlẹ́jọ́ yẹn. That power. Ikorabakata. Lè sọ́ńtóyàbá. Lọ́wọ́ àríṣẹ́ṣe. Lọ́wọ́ àrógbòlò. Ní orúkọ Jésù. Lọ́wọ́ àìróore ṣe ní ìrọ̀rùn. That you always struggle. That as things have to come to struggle. Things have to delay. Ikoyamamamaya. Lekorobo sekeyaba. Leketelemoko bagaba. Lekeriagabagaba. Losontoriebokolaba. Ẹ bí orúkọ Jésù. Òun náà kó bẹ̀ sí di asán. Gbàdúrà sẹ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Àní sọ fún Jésù, ibi tí ogun yìí ti dìde sí mi, Olúwa, parẹ́ lónìí. Ẹ o, tó bá tí mọ̀nà tó bá jẹ́ pé àìmọ̀kan èèyàn ni, torí bí sọ pé ọ̀pọ̀ mi ń ṣe, àwọn èèyàn ń ṣègbé torí pé wọn ní ìmọ̀. Àìní ìmọ̀ lè mú ayé ẹni ṣègbé náà. Lack of knowledge can also destroy someone's life. Lack of knowledge. People say people are destroyed because they lack the knowledge. They lack knowledge. They lack knowledge. No, I will say everything need prayers. Mi ò sọ pé gbogbo nǹkan ni kò ní ìdádúrà. Gbogbo nǹkan ló ní ìdádúrà. Some people can say nǹkan tó yẹ kó máa ṣe ló ń gbàdúrà sí. Even though you know it, you need prayer. I will just put in my time like that. Everything needs prayer. Yeah. Nǹkan tó yẹ kó gbàdúrà sí, nǹkan yẹ kó lọ ṣe nǹkan míì ni. Still no, you still need prayer because the Bible emphasizes the words that we should pray. Bíbélì sọ, ó fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ pé ká gbàdúrà. And also we pray and also we take a right step. Because you can take the right step, you can be doing the right thing. Kí ayé yìí dànù mọ́ ọ lọ́wọ́. You know what I'm talking about, you know? You can be doing the right thing. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣe right thing, o ní láti ṣe nǹkan míì mọ́. Ṣùgbọ́n ayé ò gbà fún ẹni. Hallelujah. You are in the right place. Some people are in the right place. Sometimes people use theological, people say things sometimes, but we should go to deep things when we say things and look at it and look into the scripture. Ká wo ọ̀rọ̀ Ọlọ́run tó ọ̀rọ̀ Ọlọ́run sọ. Because the word of God defines everything. I believe, that's my belief, that everything in life needed prayers. You need to pray. Even if you know the right thing to do. Ìwé kó mọ̀ kó kàwé pé go and read, you don't have to, ó yẹ kó kàwé ní àìmọye ẹni kàwé tí ń jòdó tí ó gbé ká òdo lójú ẹja. Hallelujah. Ìdí tó fi wá nídìí the prayer invite God. Àdúrà pé Ọlọ́run wọlé ni. Hallelujah. I know when there's presence of God, there's liberty. Ibi tí òmìnira bá wà, ibi tí Ọlọ́run bá wà, òmìnira wà bẹ́ẹ̀. Fẹ́ kó orúkọ Jésù bí tó wà. I want to call the source of this battle in my life, the source of this delay, the source. Ọlọ́run, even though you in ignorant of man, Ọlọ́run lè mú ignorant kúrò kó fi iyè síbẹ̀. Ẹ pe orúkọ Jésù níbi orísun ogun mi yìí, orísun ìdààmú mi yìí, orísun àìlọ́kọ mi yìí, Olúwa jọ̀ọ́ parẹ́ lónìí báyìí.
Makaili Masaila. Orúkọ Jésù dáadáa. Orísun yẹn roteli amako pẹrẹsàkà. Orísun ètò jẹ́ kí ọwọ́ ẹni tó tẹ̀rí orísun ìdádúró ní kàdóyà dáadáa kòkò ṣàtẹ̀wá. Orísun yẹn ó yá, mú kúrò. The source of my battle, that source of struggle, that source of disappointment. Orísun ìdààmú mi parẹ́. Orísun ìdààmú mi parẹ́. Ẹ fi orúkọ Jésù fà mí jáde kúrò bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Somebody pray that prayer. Orísun àìrọ́kọ yẹn o, orísun àìláṣeyọrí yẹn o, orísun àìríṣẹ́ṣe yẹn o, orísun àìrógolo yẹn o, orísun ìfàsẹ́yìn yẹn ní orúkọ Jésù. Orísun ogun yẹn nínú ayé mi, ogun ìdààmú lórí ọmọ, lórí iṣẹ́, lórúkọ Jésù. Àwọn ọmọ náà lanu kó gbàdúrà. Orísun ìdààmú mi parẹ́. Àkàdórí àbá létorí àmàkó sátà lè prondo ṣìkẹ́ àbá. Pray, pray, pray and pray against that battle, the source of that battle, that source of that struggle, that source of that delay, that source of that disappointment. Remove now. Orísun ogun ayé mi parẹ́. Orísun ogun ayé mi parẹ́. That source of delay, disappointment, failure, stagnancy in my life, in the name of Jesus. Ní orúkọ Jésù, orísun ogun ayé mi parẹ́. Somebody pray that prayer. Ìkórè àmàmà oṣù tẹ̀wá. Kó gbẹ lónìí, kó gbẹ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Agbára náà kó di asán. That power over your life. Agbára òkùnkùn lórí mi di asán. That power that take hold of you. That power that take hold of your dream. Gbogbo àmì má ṣe rí yẹn kó parẹ́. Agbára yẹn, agbára yẹn, agbára yẹn kó di asán. Agbára má ṣe rí yẹn kó di asán. That power of no progress, not moving forward. Agbára ojú kan yẹn, agbára márùn yẹn lórí ayé mi di asán. Lórí iṣẹ́ mi di asán. Lórí ọmọ mi di asán. Lórí ilé mi di asán. Lórí ilé mi di asán. Lórí ìran mi di asán. Agbára májẹ̀mú ìran ìkà tó máa mú ayé ẹni sìn nínú ẹbí yòókórí àmàkósa. Agbára májẹ̀mú lè kàdí di asán. O agbára ohun yẹn, that negative voice over your life, that negative power over your life, that principality, agbára tó dè mí mọ́lẹ̀, agbára tó mú mi dání rosí tẹlẹba, agbára, that power that is oppressing you, that power that is oppressing your dream, that power that is oppressing your children, oppressing your life, let that power, agbára yẹn kó di asán. Agbára ní orúkọ Jésù, nípa agbára àjíǹde àtàgbára májẹ̀mú tí ń bẹ ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí di asán. Agbára tí mi fẹ́, agbára tí ò jẹ́ kí n rí olóore, tí ò jẹ́ kí ohun tí èèyàn bá dáwọ́lé kó máa bọ́ sí kíákíá. Ó yẹ, ó yẹ, ó yá. Agbára amúnisìn yẹn, agbára amúnilẹ́rù yẹn, agbára ojú àlá yẹn ní orúkọ Jésù, agbára ìrankíran ní orúkọ lórí ayé mi, lórí ayé ọmọ mi, let that power begin to destroy, consumed by fire, consumed by fire, consumed by fire, consumed by fire. Ilé makori àmàsáyà. Orúkọ Jésù, agbára kó di asán. Agbára májẹ̀mú yẹn kó di asán. Can you pray? That power that is working in your life, that power that is working in your home, that power that is working in your life, your children, that power that is working, that is bringing that negative things in your life, in Jesus' name we pray. Ọ̀pọ̀lọpọ̀ take many people result la máa rí ìgbọ́n ọ̀pọ̀lọpọ̀, you only see the result, but they don't they are, also we don't think there's something behind that result. Tẹ̀lé mi àkọ́rọ̀ pé ah, wọn ò kì í ṣe nǹkan kíákíá. Ẹlòmíà rí pé wọn bá ti bá kù díẹ̀, nǹkan máa ń dá ṣe bákan fún un. Result ló kọ̀ máa ń rí. Kò mọ̀ pé agbára kan ló gbé dìde fún ayé olú ẹ̀, tàbí májẹ̀mú, tàbí orúkọ kan. Hallelujah. Ṣùgbọ́n orúkọ Jésù ju gbogbo orúkọ lọ. Gbogbo tó ojú rẹ rí lónìí, gbogbo tó ń fi Ọlọ́run kó sọ dòpin. Ẹ gba ìṣẹ́gun lọ́wọ́ agbára yẹn, lọ́wọ́ agbára dààmú ẹni. Ẹ gba ìṣẹ́gun lọ́wọ́ agbára ìjákulẹ̀, failure at the edge of success, at the edge of success, failure, disappointment. Gbogbo tó ojú yín máa ń rí, gbogbo agbára tó wà lẹ́yìn rẹ̀, gbogbo májẹ̀mú, Gbogbo agbára mẹ́nọ́ní amako sàtóyàbá lábdó, agbára náà kò di asán. Gbogbo agbára tí ayé ẹni sí wòwò bòkó yàmàkú sàtẹ́lẹ̀, agbára yẹn kò di asán. The power behind that your struggle, the power behind that your disappointment, the power behind your barrenness and delay, the power behind it, in the name of agbára ní kalababo sotoya, agbára náà kò ṣègbè. Agbára tó ń ṣiṣẹ́ ìbàjẹ́ yẹn o, agbára tí ń ṣiṣẹ́ ìdádúró yẹn, ohun tó ń ṣiṣẹ́ ìbàjẹ́ yẹn, ọwọ́ tí pọ́n ayé wa lójú yẹn, ọwọ́ tí ń dààmú ìṣeré, ọwọ́ tí ń da orin rú, ọwọ́ tó ló tí o ò ní lọ, ọwọ́ tó ló tí o òun ò ní gbà, ọwọ́ tó fi ọ̀rọ̀ rẹ lọ ayàlá bàbá o sípò rabàgà, ọwọ́ ajáyẹríà, that hand that suffer someone and kàtẹ́yàbá, ọwọ́ afẹ́dú ẹni sùn, ní orúkọ Jésù, ó yá, ọwọ́ náà kó ṣègbé. The power behind that your struggle, the power behind that your disappointment, the power behind that barrenness and delay in your life, that power behind that what you are passing through, ohun tó ṣẹlẹ̀ sí ẹ yẹn, agbára tó wà behind it, ohun tó wà behind it, ọwọ́ tó wà behind it, ní orúkọ Jésù, ohun tó ń ṣẹlẹ̀ sí ọmọ yẹn, ohun tó ń ṣẹlẹ̀ sí ọkọ ẹ yẹn, ohun tó ń ṣẹlẹ̀ ní ìrìn àjò rẹ, ohun tó ń ṣẹlẹ̀ lórí business yẹn, ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé yẹn, ohun tó ṣẹlẹ̀ nínú ìgbéyàwó rẹ, agbára tó wà bẹ́ẹ̀, ọwọ́ tó wà bẹ́ẹ̀, ìṣe tó wà bẹ́ẹ̀, ohun tó wà bẹ́ẹ̀, ní orúkọ Jésù, the power behind it, the voice behind it, in the name of Jesus, be destroyed in the name lórúkọ Jésù. That attack be removed. Lóko poro sekete bagado ogada leprondo sikebo. Agbára yẹn, that power is tormenting your life. I don't know what you are facing. Liporo sotoyaba leprondo tekadaba leprendo sikelebo, ní orúkọ Jésù, agbára tó wà ní tó dààmú rẹ yẹn, anda yàrá lesontoriabakota, the power behind it, the covenant behind it, the voice behind it that is holding you, delaying your life, troubling your dream, let the power be consumed in the name of Jesus. Agbára yẹn kó sọ agbára nù lórí rẹ, ipa yẹn kó sọ agbára nù, kí agbára náà má ṣe ṣiṣẹ́ mọ́, kí májẹ̀mú yẹn má ṣe ṣiṣẹ́ mọ́ nínú ayé rẹ, kí ọwọ́ yẹn má ṣe ṣiṣẹ́ mọ́, kí ètè yẹn má ṣe ṣiṣẹ́ mọ́. As of today, that power should not work in your life anymore. In the name of Jesus, lose his grip over you, lose his power over you. In the name of Jesus. Gbogbo agbára tó ń ṣiṣẹ́ bàjẹ́ lórí ohun tó mọ̀ yẹn. I don't know what is going on in your life, but you know it. Ohun tó ń dààmú ẹ̀ gan ni mo fẹ́ kọ́ Ọlọ́run kó yanjú ẹ̀. Èmi ò mọ ohun tó ń dà, I don't know it. But you know what's going on in your life. The power behind that what you are facing. Agbára tó wà ní tó wà lẹ́yìn ẹ̀, iṣẹ́ òkùnkùn tó wà lẹ́yìn ẹ̀, gbogbo májẹ̀mú tó wà lẹ́yìn ẹ̀, àwọn ọmọ ò ṣe ti ṣe kíní kan ò ṣe, gbogbo agbára ètò ìṣiṣẹ́ yẹn, agbára náà kò di asán, ohunkóhun kò di asán. Ọlọ́run kò dójú tagbára náà, Ọlọ́run kò dójú tagbára náà ní orúkọ Jésù. Ogun ọ̀run kò dójú tagbára náà, ogun ọ̀run kò dójú tagbára náà, ogun ọ̀run kò dójú tagbára náà. Ẹ gba ìdáláre, ẹ gba ìdáláre, ẹ gba ìdáláre ní orúkọ Jésù lọ́wọ́ ogun yẹn, kọ́lọ́run kó gbà ọ́. It is going to be funny when the children run to their father and the father know that pé ẹni tó fẹ́ mú ọmọ yẹn ó fẹ́ nà ní àtàwọn fẹ́ ṣe nǹkan fún ọmọ yẹn, ní àwọn ẹgbẹ́ àìfilẹ̀ ìjókòó lọ nà án ní bàbá àbàbà tó ga ó ti wò ó láíláí o lè rọmọ yìí náà bí o. Bẹ́ẹ̀ ni bàbá tí Ọlọ́run jẹ́. That's our Father in heaven. You have run to him. Ó yá, kó gbà ọ́ lórúkọ Ọlọ́run. Ò ní fi ọ́ lẹ̀ sí ogun. Ọlọ́run ò ní fi ọ́ lẹ̀ sí ogun rẹ. Ọlọ́run ò ní fi ọ́ lẹ̀ fún ogun rẹ. The Lord will not release your battle. The Lord will save you. Ọlọ́run yóò gbà lọ́wọ́ ogun rẹ. The Lord will deliver you from your battle. Ọlọ́run ò ní fi ọ́ lẹ̀ sí fún ogun rẹ. Ogun tó fẹ́ fi ọ́ ṣe yẹ̀yẹ́, ogun tó fẹ́ já ọ sí òwò, ogun tó fẹ́ dójú tì ọ́ yẹn, agbára tó fẹ́ dójú tì agbára ayé rẹ yẹn, that struggle, that shame, that disappointment, that that delay, that Lord will release your life from that struggle. The Lord will release your life from that shame. The Lord will release your life in the name of Jesus.
Mo ní kí Ọlọ́run kó tú ọ sílẹ̀. Let God release you. Let God release your life. Let God release your dream. Let God release your children. Ọlọ́run kó tú ọ sílẹ̀. Kó tú ayé yín sílẹ̀. Kó tú ọmọ yín sílẹ̀. Kó tú ọ̀nà yín sílẹ̀. Kó tú ilé yín sílẹ̀. From that struggle, from that disappointment, may your life be released. May your home be released. May your family be released. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Higher. My Kauri Saida. Thank you, my daddy. In Jesus' name we pray. Gbogbo agbára tó ní kí owó pọ́n ẹ lójú. Ẹnìkan mo, I'm praying for somebody now. Pé tó bá ti di pé owó, when it comes to money, gbogbo agbára tó ní kí ayé ẹni máa ní ìpọ́njú láti lówó. I'm talking now to somebody. Mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ báyìí o. Kò sí bó ṣe lè ṣe. Owó máa ń pẹ́ owó. You always suffer when you talk about money. Even though you may try to do your best, ṣùgbọ́n ìpọ́njú owó máa ń mú ọ. Gbogbo agbára tó ní kí wàá ṣe pé owó máa, gbogbo májẹ̀mú ìpọ́njú lórí owó in concerning money, lórúkọ Jésù, kò di asán. Sàmì dáadáa lórúkọ Jésù. Ọlọ́run is the Lord Jehovah God that gave us power to have wealth. Gbogbo agbára tó ní kí owó pọ́n ẹ lójú, pé kó owó ṣàmà jẹ́ ìpọ́njú ṣáá ni, tó bá jẹ́ pé ọ̀rọ̀ owó kó máa wá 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 báyìí báwo ni bá ṣáìlà, gbogbo agbára yẹn, that power be put to shame. You will not struggle concerning money. Nípa owó, o ò gbúdọ̀ struggle mọ́. Gbogbo májẹ̀mú tí o kókó owó jẹ́ ìpọ́njú, gbogbo tí kàlábà gàtà kò gbé àlè àmọ́ kò pòròsé fàdé, gbogbo májẹ̀mú pé kí owó jẹ́ ìpọ́njú lórí ayé rẹ lónìí, ní orúkọ Jésù, di asán. Let that covenant be destroyed. Owó ò gbúdọ̀ pọ́n lójúmọ́. Owó ò gbúdọ̀ pọ́n lójúmọ́. Owó kó máa ṣọ̀rẹ́ rẹ ni. Owó kó máa bẹ́ ẹ gbé. Let money be with you. Let money be your friend. Owó ò gbúdọ̀ jẹ́ ọ̀tá rẹ. Owó ò gbúdọ̀ jẹ́ ọ̀tá. Owó ò gbúdọ̀ jẹ́ ọ̀tá ọmọ rẹ. Owó ò gbúdọ̀ jẹ́ ọ̀tá rẹ. Owó ò gbúdọ̀ jẹ́ ọ̀tá rẹ. As of today, owó ò gbúdọ̀ jẹ́ ọ̀tá rẹ. Owó ò gbúdọ̀ pọ́n lójúmọ́. Owó ò gbúdọ̀ pọ́n lójúmọ́. Owó ò gbúdọ̀ pọ́n lójúmọ́. Owó ò gbúdọ̀ tọ́ pọ́n lójúmọ́. Ọlọ́run kó ta ọ lọ́rẹ. Ọlọ́run kó ta ọ lọ́rẹ. Ọlọ́run kó gbogbo ọrẹ tí ayé ta ọ́. That ẹni gbogbo ọrẹ èyí tí ayé ta ọ́ lójú àlá. Gbogbo ọrẹ tí àwọn àgbà ènìyàn, àwọn ẹ̀ka ènìyàn ta ọ́ lójú àlá, èyí tó gbọ́ orin sọnù mọ́ lọ́wọ́, gbogbo ọrẹ òkùnkùn ní orúkọ Jésù, èyí tó fi gbárí mọ́ ọ lọ́wọ́, kó di asán lónìí. Ó yẹ gba ọrẹ Ọlọ́run, gba ìbùkún Ọlọ́run, gba oore ọ̀fẹ́ Ọlọ́run. Ó yá, bẹ̀rẹ̀ sí lọ lówó, bẹ̀rẹ̀ sí lọ lówó, bẹ̀rẹ̀ sí lọ lówó, bẹ̀rẹ̀ sí lọ ní owó, bẹ̀rẹ̀ sí lọ ní owó ní orúkọ Jésù. Go and possess the land. Let doors open for blessing for you. Gbogbo tó bá ti dáwọ́lé, kó máa mówó wá fún ẹ ní orúkọ Jésù. Gbogbo tó bá ti ṣe, business ni o, iṣẹ́ ni o, ní ọjà ló ta ní, everything, let it begin to bring money for you. Kàn fi owó fún ọ, kàn fi owó tọ́ ọ lọ́rẹ ní orúkọ Jésù. Bẹ̀rẹ̀ sí rìn nínú ọlá, nínú ọlá Ọlọ́run. Walk in the blessing of God. Walk in abundance of God's blessing in the name of Jesus. Suffering yá dópin. Májẹ̀mú yà parẹ́. Májẹ̀mú òṣì parẹ́. Májẹ̀mú yà parẹ́. The covenant of suffering, the covenant of delay, the covenant of that denies, ikapara sata, that holds someone down. Májẹ̀mú ìyà yẹn bọ́lá lórúkọ Jésù. Ọwọ́ àṣẹ ti jáde. Ọwọ́ àṣẹ ti jáde. Ọwọ́ àṣẹ ti jáde. Ọwọ́ àṣẹ ti jáde. Májẹ̀mú ìṣeré bá ọ pàdé. Mòórí àkàtà yàrá lè prondo síkè yàrá. Thank you, my daddy. In Jesus' name we pray. I don't know, maybe for next week, when you are coming next week, I want you to get oil. I will not say about that. So every prayer, I will not throughout next week, just get the oil with you. And we throughout next week, let's start next week. Next week, and remind me, I probably for those that you can remind, remind me. Hallelujah. For next, just get the oil next week. We just pray and we just anoint, that's it. Could you know? Hallelujah. Májẹ̀mú ìṣeré bá ọ pàdé látòní lọ. Gbogbo ọwọ́ ìyà agbógun ta yé ẹni. Every hand of suffering, let it be over in your life. Gbogbo bí táyà sọ pé ojúkú ti tì ọ́. In any area the enemy is waiting for your shame.
Ibi tí ayé sọ pé kí ojú kó tì ọ́, ojú ò ní tì ọ́. Ibi tí wọ́n gbẹ́dọ̀ pé, ah, ìtìjú rẹ̀, when you are thinking, you yourself, you are thinking, "Ah, this is a shame. Ah, this should not happen." Lórúkọ Jésù, kò ní ṣẹlẹ̀. Gbogbo tó ń bà ọ́ lẹ́rù bí ìtìjú, everything like a shame, ah, ìtìjú lélẹ́yìí o, this is a shame, ah, èyí tí wo ló fẹ́ gbélé fún mi? Who am I going to talk to about this? Who am I going to explain myself to? Gbogbo tó fẹ́ yí tó fẹ́ dàbí ìtìjú ní ọ̀rọ̀ rẹ lónìí, ọ̀run mú kó. Ọ̀run gba ìtìjú rẹ. Ọ̀run gba ìtìjú rẹ. The Lord take away your shame. The Lord take away your shame. The Lord take away your shame. The Lord take away your shame in the name of Jesus. The Lord take away your shame. Life Koriasa. I pray for any children on from 3 under. Gbogbo ọmọ tó látọdún 3 sí gbogbo, ọwọ́ Ọlọ́run kó kàn wọ́n. I pray for children whether 1 to 3 or three down. I pray to lórúkọ, ọwọ́ Ọlọ́run kó kàn wọ́n. Lórúkọ, àìsàn òjijì ò ní mú ọmọ. Àìsàn òjijì ò ní mú ọmọ mọ́ ọ lọ́wọ́. Àìsàn àkórí báyẹn tẹ́lẹ̀ o, kò sí mo ṣe bí ọmọ eré o. Lórúkọ Jésù, kò ní ṣẹlẹ̀ sọ́mọ ẹ. Ìkàyà màmú kó fìlàdà kàtà. Gbogbo ìpinnu òkùnkùn yẹn láti yí ìràwọ̀ ayé ẹni padà, lórúkọ Jésù, kọlọ́run kó mú lórí ọmọ gbogbo, in all our children, in all àwọn kékeré ní àtàgbà ní. Lórúkọ Jésù, gbogbo májẹ̀mú apá ògo dà, lórúkọ Jésù, kó di asán lónìí. Gbogbo májẹ̀mú apá àwọ̀dà lórí àdà kùbáríà sórí àmàkù ṣèké ọ̀. Let your body move it. You will not be put to shame. Àdúrà kó gbé ọ. Let that prayer ìkàtàyàbà, àdúrà kó gbé ọ. Níbi àdúrà ò ní dẹni yẹ̀yẹ́. Ẹjọ́ tẹ́ ti ń gbàdúrà yẹn, kí lẹ wá látijọ́ yẹn? When you ask this one, you have been praying, what is the result? The result shall be great for you. The result shall be wonderful in your life. Ìkà, the Lord that you put your trust shall shield you. Ọlọ́run tó gbẹ́kẹ̀lé, kórúkọ Jésù kó dáàbò bò ọ́. Jesus that you put your trust in him, if you put your enemy to shame, yóò nawọ́ rẹ sókè, yóò ṣàánú fún ọ. Ibùgbé ìrọ̀rùn, the place of joy, ibùdókòó ìrọ̀rùn, lórúkọ ọ̀run kó mú ọ lọ bẹ̀. Go there now. Líkàtólíàbà, go there now in the name of Jesus. The plans of the evil one will not come to pass. Ìpinnu òkùnkùn ò ní ṣẹ mọ́ lára ní orúkọ Jésù. Àní sunkún lórí rẹ, wọn ní sunkún lórí mi, ò ní sunkún lórí ọmọ ní orúkọ Jésù. Ẹkún kíkorò jìnnà sílé ẹ in the name of Jesus. A ti fi ọ̀rọ̀ wa lọ Ọlọ́run o. That's why we pray, to present our case to God. You pray because you just to for your prevention, for your security, for your protection, for your provision. That's why you pray. You pray for many things: for provision, for your protection, for your security, for your blessing. Ó ti fi ọ̀rọ̀ ẹ lọ́lọ́run, ojú ò ní tì ọ́. Gbogbo ẹni tó béèrè fún ìtìjú ní kójú kó tì. Ayé ò ní rí ọmú. Ọwọ́ Ọlọ́run kó fà ọ́ jáde. Thank you, my daddy. Gbogbo ẹni tó ń wọ́ ọmọ, let your womb be open, no more delay in the name of Jesus. God that answers prayers, open your womb in the name of Jesus. Touch your body. Ara yín kó gba ìyanu yẹn. Let the womb be open. That marriage shall be fruitful. Your life shall be bíbí náà bí ẹ ó rí tiẹ̀ bí. Lórúkọ Jésù, ìlérí Ọlọ́run kò ṣe mọ́ lára. Gbogbo ilé ta ti bí, ààbò Jésù kò dájú lórí wọn. Ìkankan ò ní sọdá, ò ní mọ bójú ọmọ. Lórúkọ Jésù, ò ní mọ tó ń pè ní ibojì ọmọ. Ní ọmọ rẹ ò ní kú níwájú rẹ. Lórúkọ Jésù, ẹ̀mí rẹ kó gùn. None of your children will die. You will live long to see goodness of God in the land of living. All your good agenda in this year, heaven will bring it to pass. Ọdún yìí ò ní sọnù. Ire ọdún yìí, kọ́lọ́run kó gbé yẹn lọ́wọ́. Ire oṣù, kọ́lọ́run kó wárí fún ọ. Receive the blessing of God. Òjò àánú kó rọ̀ nínú àdúrà yìí. Òjò àánú kó rọ̀. Go in God's blessing. Lẹ́tà ayọ̀ rẹ kó gbà á. Ìyanu rẹ kó farahàn. Bẹ́ẹ̀ ni ìrìn àjò kọ́lọ́run kó jáde, ò ní ṣìrìn. The Lord will go with you. The Lord will go with you. The Lord will go with you in the name of Jesus. Lẹ́tà ayọ̀ ní kó rí, ò ní gba lẹ́tà àbànújẹ́ in the name of Jesus. Thank you, Holy Spirit. Thank our righteous God. In Jesus' name, Our Lord, we pray. Amen. Ask God for what you need. Bí o tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, ọ̀rọ̀ mi dọwọ́ rẹ̀, ọ̀rọ̀ mi wá sọ tẹ́lẹ̀. Òun ló ní ká béèrè, lóun ó ṣe é. He told us to ask him. He said he's going to do it. Má jò sọ, Apostle, mo ti gbàdúrà. Ṣé ní kékeré tó sọ fún rán létí? Remind him of his word. Rán létí ọ̀rọ̀ rẹ̀. Remind him. Ẹ bá sọ. Talk to him about your life. Ṣe ìyanu ayé mi. Gbogbo jíǹdí òkùnkùn tí ayé fi ń wò ọ́ kó fọ́ dànù. Ibi tí ayé ti ń wo ìgbésẹ̀ wọn tó máa ń wò láti rí ọ, tó máa fi mọ ibi tó máa ń lọ yẹn, ọ̀run kó sá àrá lù ú. Gbogbo ọ̀nà ẹ ò ní yí ọ̀tá mọ́. Ọ̀nà rẹ ò ní yí ogun lé mọ́. Gbogbo ẹ tó máa ń wọ̀ nú àwòrán, lórúkọ Jésù, gbogbo ẹ tó máa ń wọ̀, tó máa ń wọ̀, tó máa ń wọ̀ ní àwòrán, lórúkọ Jésù, gbogbo àwòrán òkùnkùn kó fọ́ dànù. Gbogbo ẹ tó máa ń wọ̀ nú àwòrán, tó máa ń mọ tó ẹgbẹ́ ẹbí ẹ wọ́n fẹ́ràn lọ́wọ́ ibi tó ń lọ lọ́la rèé, lórúkọ Jésù, ohun èlò yẹn kó di asán. Ohun èlò yẹn kó di asán. Ohun èlò yẹn kó di kó má ṣe ṣiṣẹ́ mọ́, kó má ṣe mọ ìgbésẹ̀ mọ́, kó bẹ̀ sí ṣe eré. Wọ́n tẹ́ bèrè kó rí bẹ́ẹ̀. Lórúkọ wọn tẹ́ sọ kó rí bẹ́ẹ̀. Kí Ọlọ́run kó fi ọlá ẹ̀ hàn. Ọlọ́run tá a wá bá, ó ní ọlá lọ́pọ̀lọpọ̀. God that we run to tonight is God that full of glory and glory. Ó fi ọlá ẹ̀ hàn ọ́. Kó jẹ́ ọlá Ọlọ́run. Sàmì dáadáa. Oh, thank you, my daddy. Ká jẹ́ ọlá Ọlọ́run. Ọlọ́run tá a wá báyìí, olówó ju ẹni bọ́, olóńgbọ́ gbogbo ẹ̀dá. Oh, lórúkọ Jésù, kẹ́rì ọlá Ọlọ́run. Ọlá Ọlọ́run kó di mímọ̀ ní ayé yìí. Ọ̀nà Ọlọ́run kó fara ní ọ̀nà yìí gbogbo. Ẹ ló jẹ́ ọlá Ọlọ́run. Go and enjoy the richness of God. Go and enjoy it. The blessing of God, go and enjoy it. Let it be your portion. Kó bọ́ ọ kalẹ̀. Kí ọlá Ọlọ́run bá ọ kalẹ̀. Kí ọlá Ọlọ́run kó bá ọmọ rẹ kalẹ̀. Ojú ò ní tì ọ́. Ìdààmú rẹ parẹ́ o. Ò ní rí mọ́. Kò ní padà wá mọ́. Ogun tí Ọlọ́run ṣe fún ọ kò ní gbérí mọ́. The Lord mark it down. Ogun yẹn kó di àtẹ̀mọ́lẹ̀. Tẹ̀sẹ̀ mọ́lẹ̀. Area tayama. As I'm saying it, mark your feet to the ground. Àtẹ̀mọ́lẹ̀ ní kí ogun yẹn jẹ́. Wọ́n ní kó tẹ̀ mọ́lẹ̀. Àtẹ̀mọ́lẹ̀ ní ogun yẹn jẹ́, kò ní gbérí mọ́. Tẹ ogun yẹn mọ́lẹ̀. Àtẹ̀mọ́lẹ̀ ní abẹ́ ẹsẹ̀ ní. Àtẹ̀mọ́lẹ̀ ní. March your feet to the ground. Àtẹ̀mọ́lẹ̀ ní ogun yẹn. Lórúkọ Jésù, ogun yẹn ò ní gbérí mọ́. Ogun yẹn ò ní padà mọ́. Lórí àtẹ̀mọ́lẹ̀ ní. Ojú lọ látòní lọ. Ojú ogun lé yẹn lọ. Ojú ogun òde yẹn lọ. Ojú ogun àrásí yẹn lọ. Ojú ìgbèkùn yẹn lọ. Àtẹ̀mọ́lẹ̀ ní. O borí ẹ̀ látòní lọ. O borí. O borí ogun. Ní orúkọ Jésù. O borí ogun. Àtẹ̀mọ́lẹ̀ ní. Ọ̀nà àbáyọ rẹ̀ là. O borí ogun. Àtẹ̀mọ́lẹ̀ ní. Lórúkọ Jésù. Mo ní àtẹ̀mọ́lẹ̀ lógun yẹn. Kò ní gbérí mọ́. That battle will not rise no more. Will not rise no more. You march it to the ground. You have victory over it. You triumph today. So shall it be. In Jesus' name, our Lord. Shout a big hallelujah. Shout hallelujah that you triumph over every battle. Mo fẹ́ kó kí hallelujah ní koríko borí yẹn. I don't know whether you believe it. Ikabababo soto, shout that hallelujah. I triumph over that delay. Over that barrenness, mo borí ẹ̀ lónìí. Oh, Olúwa mi borí ogun mi lónìí. Ikabababo soto yaba. Àtàmẹ́wọ́ ogun àtológun. Olúwa tẹ̀lé wọn bá níwájú mi lónìí. Somebody shout. Gbogbo ẹbọ ọ̀tá tó tàrú nítorí mi, ó dà lé wọn lórí. Kò tárí àmàkù ṣàtàyàbọ̀. I triumph. I prevail in the name of Jesus. Thank you, the righteous one. In Jesus' name, our Lord, we pray. Amen. I pray over that water. Mo yọ omi ẹ̀sìn máa gbọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Omi ẹ kó mú ìṣẹ́gun wá fún ọ. Omi ẹ kó mú ìtúsílẹ̀ wá fún ọ. Lórúkọ Jésù, omi ẹ kó mú ìtúsílẹ̀ wá fún ọ. Omi ẹ kó mú ìmọ̀láradá fún ọ. Gbogbo ẹni tó wọ́ ọmọ lọ́rọ́ ọmọ bí o. Gbogbo ohun tó nílò láti bímọ. All that you needed to have a child, let it respond to you. Ọkọ ni, aya ni.
Lórúkọ all that you need to have a child in life. Ọkọ, ọmọ, husband, wife. Lórúkọ Jésù, your body, let it respond to you. Kó o rọ́mọ gbẹ́jọ́, ò ní jìyà ọmọ mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our King will pray. Amen. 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 In Jesus' name. I just put in mind that the prayer continue tomorrow by God's grace. And also make sure you share. By next week, just get the oil when you are praying. No, just no. Hallelujah. I don't want to make big deal about it. Just when you pray, just get out the oil with you. Next week also, those that can remind me, just remind me. Hallelujah. That means we just, I know the Lord your God will make His grace known to your life in Jesus' name. Let's share the grace. And make sure you share it. Let's share the and also I've been saying to us those maybe let me come maybe later. I will announce to us later. Oore ọ̀fẹ́ Jésù ló wà, ìfẹ́ mọ́ tí Ọlọ́run ìdàpọ̀ tiẹ̀ mọ́ àwọn èèyàn yẹ lọ rírí gbà o. Ohun tó ló wá ṣe inú ayé rẹ̀, ọ̀tá ò ní jí gbé. Ogun ojú àlá ò ní jí gbé mọ́ ọ lọ́wọ́. Kó di mímọ̀ fún ọ. Kí ayé yín ní ẹ̀rí tó pọ̀. In Jesus' name, our Lord we pray. Amen. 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 You are highly favored of the Lord. You are highly favored of the Lord. You are highly favored of the Lord. I am highly favored of the Lord. I am highly favored of the Lord. I'm highly mo rí ojú rere Ọlọ́run. Mo rí ojú rere Ọlọ́run. Mo rí ojú rere Ọlọ́run. Highly favor of the Lord. I'm highly favor of the Lord. You are highly favor of the Lord. Go in that blessing and return back with a great testimony. That shall be your portion. In Jesus' name, our Lord, we pray. Amen. You are highly favor of the Lord. You are highly favor of the Lord. You are highly favor of the Lord. That shall be your portion. In Jesus' name. God bless you. Thank you for being here. Bye bye.